And this last time.
Why?
Excuse me, I don't know.
Ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá Broadcasting Network, YBN. Mo sì tún kí wa pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọ̀rọ̀ tó ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ń lọ àti àjá àbálẹ̀ ìròyìn òun náà là mú wá sí etí ìgbọ̀nyín lónìí. Títílayọ̀ Àgbọ̀ọ́lá lórúkọ mi. Arábìnrin ọmọ orílẹ̀-èdè China ni ó ti ṣàfihàn àwọn ìdojúkọ rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn táwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà dá ọkọ̀ rẹ̀ dúró lójú ọ̀nà Festac, tí wọ́n sì ń yẹ ọkọ̀ náà wò lọ́nà àìbófinmu. Ó ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà tún fipá gba owó lọ́wọ́ òun kó tó di pé wọ́n fún òun láǹfààní láti kọjá. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
在路上被警察拦下来，各种查车，在看后备箱，要钱，这就是尼日利亚的现状。We're on the way to check warehouses. Got stopped by the police, checking our booth and saying we don't have NAFDAC number and everything. Say they're stopping us right now, don't allow us to go, saying we're not legal or something, searching the car. I'm not sure if this is illegal.
Ẹni tó kàn ló mọ̀, ayé burú. Ẹni tó kàn ló mọ̀, ayé nípọn. Mo ní a ò ní jìyà àìmọ̀dí láṣẹ Èdùà. Arábìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Títílayọ̀ Ibrahim náà ni ó ti ṣàlàyé bí òun ṣe bá ara òun lọ́gbà àtúnwàṣe lẹ́yìn tí ó ra SIM káàdì kan. Ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 16 oṣù kẹwàá ọdún 2025, nígbà tí ẹnìkan tẹ àtẹ̀ránṣẹ́ sí òun lórí ìkànnì WhatsApp látàrí pé òun jẹ́ oníṣòwò aṣọ lórí ayélujára. Ó ní ẹni náà ní kí òun fi aṣọ tí òun ń tà kó fi ran òun. Ó ní òun fi ran ẹni náà. Ó ṣàlàyé wípé ẹni náà mú méjì nínú àwọn aṣọ tí ó fi ránṣẹ́ sí ẹni náà. Ó ní ẹni náà sọ fóun wípé kí òun gbé aṣọ náà wá bá òun ní ilé ìgbafẹ́ kan, ṣùgbọ́n òun dá ẹni náà lóhùn wípé òun kò kí ń ta ọjà òun báyẹn o, òun ní ọlọ́kadà kan eléyìí tóun lè fi àwọn aṣọ náà rán. Wọ́n ní lẹ́yìn wákàtí díẹ̀, wọ́n pe òun wípé kí àwọn yóò wá gba àwọn aṣọ náà fún alára àwọn, tí òun sì júwe agbègbè ilé òun fún wọn. Ó ní nígbà tí wọ́n débẹ̀, wọ́n pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ òun. Ó ní òun sì lọ́ọ́ bá wọn. Ó ní lẹ́yìn ìgbà náà ni arákùnrin kan wá bá òun pé ọlọ́pàá ni òun, tó sì fi ID káàdì rẹ̀ ran òun. Ó ní wọ́n sì fọwọ́ òfin gbé òun lọ sí àgọ́ iléeṣẹ́ wọn. Ó lóun béèrè wípé kí ni òun ṣe tẹ́ fi fọwọ́ òfin gbé òun. Ó ní wọ́n sọ ọ́ di mímọ̀ fún òun wípé wọ́n ti ń fi nọ́mbà yìí, ìyẹn nọ́mbà táwọn ń pè nọ́mbà tàrábìnrin oníṣòwò náà ń lò, wípé wọ́n ti fi nọ́mbà ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n ti fi ń ṣiṣẹ́ láabi tipẹ́tipẹ́ láti ọdún 2024, tí wọ́n sì ní ẹni náà tún lo SIM card náà láti jí ẹnìkan gbé, tí wọ́n sì tún fi gba mílíọ̀nù 50 náírà, ₦50 million, owó ìdóòlà ẹni náà, tí wọ́n sì tún ṣekú pa ẹni náà. Ó ní òun ṣàlàyé wípé nínú ọdún 2025 ni òun ṣẹ̀ṣẹ̀ ra SIM card yìí. Òun kò lo SIM card náà látọdún 2024, òun ṣẹ̀ṣẹ̀ lọ rà á níbi tí wọ́n ti ń ta SIM card ni. Ó ní eléyìí òun náà ló wá sún òun dé ọgbà àtúnwàṣe. Ó ní ìṣẹ̀lẹ̀ tóun mọ́wọ́ tóun mẹsẹ̀ òun ni òun ń jẹ ìyà rẹ̀ ní báyìí. Ẹ jẹ́ kí a lọ wò fọ́nrán náà.
Nípa bí ọ̀rọ̀ SIM card yẹn ṣe jẹ́, ó ṣẹlẹ̀ ní on the 16th of October 2025. Nọ́mbà kan text business WhatsApp mi tí mo fi ń ta ọjà, and àwọn ọjà tí mò ń tà, àwọn nightwear and lingerie ni. So ó wá béèrè question pé kí n send àwọn pictures tó wà. So mo wá send àwọn pictures yẹn, ó wá mú méjì inú ẹ̀. So later on, ó wá sọ fún mi pé òun fi fóònù ọkọ òun ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ torí fóònù tòun bàjẹ́. So wọ́n á ní táwọn bá ti kúrò ní bank pé kí n gbé nightwear yẹn àti lingerie tó ń rà, pé kí n gbé wá bá òun ní hòtẹ́ẹ̀lì tí àwọn àti ọkọ wọn wà. So mo wá sọ fún pé àmì ò ń ṣe tèmi báyẹn, pé mo ní rider tí mo lè rán. Few hours later, ó wá reply, wá ní pé kí n má worry, pé àwọn máa wá gba nightwear yẹn fúnra wọn. So mo wá fún ní location Estate Junction mi, Estate Gate ni mo fún pé tó bá ti débẹ̀ kó jẹ́ kí n mọ̀. Few minutes later, wá pè mí pé àwọn ti dé junction yẹn. So when I got there, mo rí wọn tí wọ́n jókòó, and rírí tí mo rí wọn, wọ́n lómi lára gan.
So and 912 àti lingerie tó ń rà lọ́wọ́ mi kò lè gbà wọ́n. Mo wá yọ 912, mo wá yọ kúrò torí mo ti pack already. Mo wá yọ síta, mo wá fi hàn wọ́n. So bó ṣe ń wò lọ́wọ́, ọkùnrin kan wá rìn wá bá mi níbi tá a dúró sí. So wá fi ID card ẹ̀ hàn mí, ní ọlọ́pàá lọ́hùn. Mo wá kí, mo wá kọjú sí woman yẹn padà. Èrò ọkàn mi dẹ̀ ni pé bóyá ọkọ ẹ̀ tó sọ pé fóònù ẹ̀ ló ń lò àbí nǹkan, bí òun ló tẹ̀lé wa, bí òun ló drive ẹ̀ wá. So bí mo ṣe ń bá woman yẹn sọ̀rọ̀, mo wá ní pé mo ní àwọn 912 míì tó yẹ kó máa gbà wọ́n, pé tó má lè fún mi ní few minutes kí n sáré lọlé wá, kí n lọ mú wá fún wọn. So mo wá fi pictures yẹn, mo wá fi hàn wọ́n lórí fóònù mi. So bó ṣe ń wá àwọn pictures yẹn lọ́wọ́, mo wá gba èyí tí mo ti tú yẹn, 912, mo wá pack ẹ̀ padà. So bí mo ṣe ń pack ẹ̀ padà, bó ṣe mú fóònù mi dání nìyẹn, wọ́n á yọ ID card wọn síta ni wọ́n á ní ọlọ́pàá náà làwọn, pé I'm under arrest. Mo wá ní kí ni mo ṣe, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní nọ́mbà yìí pé àwọn tí ń track ẹ̀ láti last year, pé nọ́mbà yẹn pé ó commit, ẹni tó ń lo SIM card yẹn pé ó commit crime kan tó ní láti jẹ́ kidnapping and murder, pé wọ́n kidnap ẹni yẹn, wọ́n dẹ̀ gba ransom ₦50 million lọ́wọ́ ẹni yẹn, wọ́n dẹ̀ pa. So mo wá ní pé SIM card tẹ̀ ń sọ yìí o, first of all, SIM card yẹn gan sínú fóònù mi, inú MiFi mi ló wà, mo kàn máa ń connect ẹ̀ mọ́ fóònù mi ni. And second of all, I just got the SIM card this year, ọdún yìí mo ra SIM card yìí. So ẹ̀dẹ̀ ní ẹ tí ń wáyàn láti last year, ṣẹlẹ́ṣẹlẹ́ last year. So along the line, wọn ò gbà mí gbọ́. And during that period, ah, kí n má parọ́, I was, ẹ̀rù ti bà mí. I was crying inside. I was praying. Mo kàn ń bẹ Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́, mo mọ̀ pé there are so many innocent people in the prison fún nǹkan tí wọ́n ò ṣe. That very night, lọ́ọ̀yà mi wá sọ fún ọlọ́pàá yẹn pé ẹ jẹ́ ká dé network provider office yẹn lọ́jọ́ kejì náà, ká lọ confirm. Ìgbà tó wá di bíi 10 a.m. yẹn, àwa lọ sí ọ́fíìsì àwọn network provider yẹn. Ìgbà tá a dé network provider office yẹn, wọ́n á béèrè NIN mi pẹ̀lú phone number yẹn, àwa fún wọn. A few minutes later, ó wá reflect lórí system wọn pé mo ra SIM card yẹn, mo register, mo purchase ẹ̀ ní on the 15th of April 2025. Meanwhile, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní on the 1st of January 2024. So síbẹ̀síbẹ̀ náà, kò wà convince lójú àwọn ọlọ́pàá yẹn. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ó lè ti ṣẹlẹ̀ sẹ́lòmíì. Èèyàn tẹ́ pé bí kò níyàn tó lè help àbí nǹkan tẹ́ pé wọ́n lè ti máa jẹ̀yà àìmọ̀. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, "May Nigeria never happen to us." Oh, Nigeria happened to me actually. I must say they really harassed me. Let me just put it that way.
Alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ awakọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà, NURTW, nípìnlẹ̀ Èkó, ìyẹn Alhaji Mustapha Adékúnlé, tí gbogbo ènìyàn mọ̀ sí Sego, ni wọ́n ní ó ti pín ọ̀pọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ èrò àtàwọn ohun èèlò ìtura lónìí, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí. Wọ́n ní ìgbésẹ̀ yìí náà ló wáyé ní iléeṣẹ́ ẹgbẹ́ náà lágbègbè Agége nípìnlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí ètò láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2027. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Ọ̀tọ̀ ní pé ní káwọn èèyàn tó wọ́n máa pín 2,000 fún ẹni tó yàtọ̀ síra wọn. Ọlọ́run. Níbo kí ló kọ bóòsì?
Ó pín déédéé.
Kí ló kọ bóòsì?
Ó pín déédéé.
Àtọ̀ ló máa sọ́fà.
Ọlọ́run.
Ọlọ́run. Mo gbẹ̀rí ẹ̀jẹ̀. Ọmọ tiẹ̀.
Badagry.
Badagry o.
Badagry, Badagry.
Arákùnrin ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Harrison Gwamnishu ni ó ti ṣàfihàn fọ́nrán kan níbi tí wọ́n ti jí arábìnrin kan gbé lásìkò tó ń rin ìrìn-àjò láti ìlú Onitsha sílùú Asaba nípínlẹ̀ Delta. Ó ṣàlàyé wípé arábìnrin náà ló gbàgbé sùn lọ sínú ọkọ̀ lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tó wọnú ọkọ̀ náà. Ó ní nígbà tí yóò fi lajú, ó ti bá ara rẹ̀ níbi tí kò mọ̀ nínú igbó kan, tí wọ́n sì so ó mọ́lẹ̀, tí wọ́n sì tún da omi sí i lára. Bákan náà ni àwọn afurasí náà gba ẹ̀rọ ìléwọ́ rẹ̀ láti pe àwọn ìdílé rẹ̀, tí wọ́n sì ń tẹnumọ́ wípé dọ́là, ìyẹn owó ilẹ̀ òkèèrè, ní kí wọ́n fi sanwó o, wípé àwọn kò fẹ́ owó náírà, owó ilé wa. Lákòótán, ajìjàǹgbara náà ti wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí, pàápàá jùlọ tí wọ́n bá rin ìrìn àjò. Bákan náà ni ó ti ní tí wọ́n bá kẹ́fín òórùn kan nínú ọkọ̀ tàbí tí wọ́n rí wípé ooru ń kun àwọn fẹ́rẹ́fẹ́, kí wọ́n tètè sọ̀kalẹ̀ nínú ọkọ̀ náà o, kí wọ́n sì ké gbàjarè síta. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Call this last time.
Why?
Please, I don't know.
Good morning. My name is Harrison Gwamnishu. A young lady left Onitsha to Asaba. She called her sister that she was coming to spend weekend in her house in Onitsha. And then she boarded a shuttle bus, a yellow and black shuttle bus from Onitsha. Now, this bus was supposed to drop her off at Upper Iweka, while she get another bus from Upper Iweka to Asaba. She said when she stopped the bus, there was nobody at the front seat. So she opened the door and she entered the front seat. There were other passengers at the back seat. She said where she saw herself was in the forest where they poured her water, and then her hand, her leg was tied, and also her eyes was tied. So, and they were demanding for her to open her phone. She did, and they were now calling her contact, looking for ransom. Now, these guys, after over 2 weeks, they kept this girl in their custody. They took millions using an account belonging to somebody that resides in the US. Now, these kidnappers decided to collect the ransom. They sent the family to go and exchange naira to dollar through the Bureau de Change. And then they wire this money to the foreign account in the US. Likely the money will still return back to Nigeria. Now, some of these videos I'm making, some of these videos I'm posting is to save you, for you to be careful out there, all right? Now, if you enter the front seat of shuttle bus, the person at the back can use something like hanky or something and just from the back and then rub it in your face. You sleep off. Some of these one chances guys, they use something like, I don't know if it's grass or something, which they use to carry out these atrocities. Immediately it comes to your face, you are gone. Sometimes you enter the back seat and you sit down. Someone close to you will also do it in your face, on your face, and you passed out. It's happening. It's happening. All right. Sometimes you will be there like you are sleeping. They will pass several checkpoints and, you know. And then again, our policemen on the highway are always fond of taking money from the shuttle buses. They don't even search. They don't even check to know what the shuttle bus are carrying. I have entered shuttle buses and I see that police don't stop them to search, like the way they search the Benz, Lexus, Jeep, and the rest of them. They allow them free passage by collecting 200 naira, 100 naira from them, and they have, you know. So these criminals uses this method to kidnap people, take them to the forest, and take money from them. I believe you've watched this video. I believe somebody, your friend, family member, your neighbor.
Àwọn olùfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè South Africa ni wọ́n ti tẹ̀síwájú nínú ìwọ́de ìfẹ̀hónúhàn, tí wọ́n sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lọ sí iléeṣẹ́ tó ń rí sí ètò ìwọléwọ̀de àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípínlẹ̀ Pretoria lórílẹ̀‐èdè náà lónìí ọjọ́ Ìṣẹ́gun láti fi ẹ̀hónú wọn hàn lórí ìyànsípò Ọba Solomon Ogbonna láti orílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ń tẹnumọ́ wípé àwọn ń bu iyì fún ìlú àwọn ni o, wípé àwọn kò ní fààyè gbà kí wọ́n mú àjèjì wá láti orílẹ̀-èdè mìíràn láti wáá jẹ ọba lé àwọn lórí lórílẹ̀-èdè àwọn. Bí ẹ bá gbàgbé wípé ṣáájú lánàá òde yìí náà ni àwọn ọmọ orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn bí wọ́n ṣe ń já àwọn ṣọ́ọ̀bù àwọn ará ilẹ̀ òkèèrè, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe ìpalára fáwọn ènìyàn kan débi wípé àwọn ènìyàn méjì kan wọ́n di èrò ilé ìwòsàn. Wọ́n ní ìwọ́de ìfẹ̀hónúhàn náà òun náà ni wọ́n tún ti wá tẹ̀síwájú nínú rẹ̀ lónìí o, tí wọ́n sì ti ṣe lọ sí iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè náà. Ní báyìí, ẹ jẹ́ kí a lọ wo fọ́nrán náà.
Putting our children into prostitution, drug trafficking, it's all over. It's because of Nigerians. That is the only thing that they trade in our country. You go in town, you go all over. You see them in the street pretending as if they're selling this fake clothes. Underneath, there's drugs.
Even the sweets.
We go in our township, they're associated, integrated with our South Africans to push their syndicate of drugs. We need to come together if you people, you are meant to be here in our country to see this country peacefully. You make sure all those illegal foreign nationals who claim to be legal in our country, With the status that it needs to be audited, you need to get involved because it's your duty to ensure that all Nigerians that are coming here, they are with a visa on a purpose. Whether they're here for the visit or for trade, then after a period of a certain time, they must leave. But you're not doing that. As diplomat, what is your duty to be in South Africa? Maybe that you guys need to give us a response. You must tell us what is your duty to be in South Africa.
Yes.
Go talk to your people. Go talk to your people, because when we talk to them, it won't be good. Because we are angry as South Africans, especially those Nigerians. Those Nigerians are the highest drug traffickers in this country, even human trafficking. They take our children, kids from school, to be prostitutes in town, all over South Africa. They everywhere. They hijack buildings. They do a lot of Honduras crime that we're not used to in South Africa. People, this has to come to an end. South Africa belongs to us. We fought for this country. Some of us, we're still walking with the bullets of the past during the apartheid era. We're still having pains. We haven't achieved, we haven't enjoyed our freedom. The time where we're supposed to enjoy our freedom, there people come and infested themselves inside our freedom and bring our country into disarray.
Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń gbọ́ wá rèé, ẹ fún wa ní ìkàmù gbádùn ẹ̀, ẹ bá wa fi ọ̀rọ̀ sábàlá àríwísí wa, kí ẹ sì bá wa subscribe sórí ìkànnì yìí, Yorùbá Broadcasting Network, YBN. Ẹ sì má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ fún àkójọpọ̀ ìròyìn àpapọ̀ ilé wa. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Yorùbá.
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 Broadcasting.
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 Network.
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 Network. Network.
Níbi tí wọ́n ti ń gbé tó àtàtà sáfẹ́fẹ́.
Kẹ́ ẹ máa wo ọgbọ́n ìmọ̀ àtòyé.
Ẹ má yí kúrò níbẹ̀ o.
Ó pọ̀ jù.
Ilé-iṣẹ́ tó ṣe pàtàkì.
Ó dùn jù.
Yorùbá Broadcasting Network fún ìgbèdìde àṣà Yorùbá.